Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì fáwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mowó.
Monday yẹn, mo ní mo kàn pé lórí fóònù, mo ní à, mo ní Promise nǹkan. Ó ní kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Mo ní ṣó sùn tí mọ́júmọ́? Ó ní òun sùn tì. Mo wá ìgbà tó sọ fún mi pé òun sùn tí mọ́júmọ́ yẹn, tí nǹkan bá ṣà ń ṣe, ó yẹ kóun mọ̀, torí mi mọ̀. Mo kàn rí pé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer. Mo kàn rí pé ó rọra kọjá. À, mo kàn sáré mú fóònù. Ó wá ní ó ń sùn, pé àmọ́ mi kì í má bínú o, ipò ń sùn ni. Mo ní ó ń sùn nìyẹn. Ó wá ní àmọ́ mi ṣe mo gbọ́ nǹkan kan? Mo ní mi ò gbọ́ nǹkan kan. Ó wá sọ fún mi pé à, nítorí pé ibi tó lọ, wípé ó ṣèṣe lọ́wọ́. Mo wá ní, ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn. Mo wá ní à, kí ló wá ṣe? Ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni, wípé torí ẹ̀ ó ń rest. Mo ní òkè. Mo ní kó, torí mo ní pé kó lọ bá mi gbé fóònù fún un. Ó wà àgbà tó lè sọ pé ó ń rest, tí wọ́n ń bàjẹ́ tí ń rest báyẹn, kò sẹ́ni nǹkan tó máa èmi ìyá ẹ̀gbọ́n mi kì í disturb ẹ̀. Màá kàn máa ṣílẹ̀kùn ẹ̀, màá kàn máa wò ó. Tí n bá wà níbí báyìí, ó lè sùn látàárọ̀ di ọ̀sán gbà mí. Màá kàn ṣílẹ̀kùn ẹ̀, màá wò ó, màá rí i pé kò tí ì jí, màá padà. Torí ẹ̀ náà, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi. Mo nídìí àánú Ọlọ́run àti àánú ènìyàn lórí ọ̀rọ̀ Mohbad, torí ọmọ mi ò sick, nǹkan kò ṣe, ọkàn mọ́mọ́ wọn kàn gbà lọ́wọ́ mi ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀rọ̀ rèé lẹ́nu ìyá tó bí Mohbad, Ìlérí Olúwa Ọládìméjì Promise. Ìdí tí mo fi fi fọ́nrán yẹn wọlé ni wípé ọ̀rọ̀ lọ́tún lọ́sì bí òjò ló ti ń rọ̀ lé ìyá yìí lórí látàrí ipa tó kó nínú ìgbésí ayé ọmọ rẹ̀ yìí. Ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán tẹ́ wò tán yìí, òun ni ọ̀rọ̀ tí ó sọ fún àwọn oníròyìn nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wípé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí fẹ́ ṣẹlẹ̀, ọjọ́ tí Mohbad fẹ́ jáde kúrò lókè erùpẹ̀, ìran tí òun rí leléyìí. Òun ló ṣàpèjúwe rẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ gbọ́ tán yẹn, wípé òun ṣàrí pé ó kọjá níwájú òun, ṣùgbọ́n òun kọ̀, òun ò kò yé òun dáadáa. Òun wá gbé fóònù fi pe ìyàwó ẹ̀, àwọn tọ́jọ́ ń gbé pọ̀ ni wọ́n fi ń fún ní èsì tí a sọ fún yín yẹn. Ṣùgbọ́n ìyá yìí, wọ́n di ẹrù ẹ̀bi lé lórí. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ yé, ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Nígbà tó ń jẹ ọmọ bá jiná, ẹ̀ ní di àwátì, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, orin kan tí Mohbad fúnra lára ẹ̀ rẹ̀ sọ nínú orin kan ní 10 years òun ò rí màmá òun, stepmother kò kí ẹ̀ fún òun, wọ́n gbìyànjú rán òun lọ sí ilé ìwé ẹ̀kọ́ gbogbo nìṣe yẹn poly, òun ò tún lọ sí class, òun darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ kan, òun dẹni tó ń ṣe yahoo, òun àwọn nǹkan tí ò dáa. Ọmọ pásítọ̀ ti wọnú ayé. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́rin yẹn, ẹ̀ máa mọ ohun tí mò ń sọ dáadáa. Ó ní òun tire of this life. Nítorí ẹ̀ mo fẹ́ rọ̀ yín lásìkò yìí pé gbogbo orin táwọn olórin yìí bá ń gbé jáde, ẹ jẹ́ ká máa check lyrics àwọn orin yìí, ẹ jẹ́ ká máa fetí balẹ̀, ká máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó wà nínú orin tí wọ́n ń kọ. Ó ṣeé ṣe kó máa pe àkíyèsí wa sí àwọn kankan. Lórí ti ìyá Mohbad, ẹ rí o, wọ́n di oríṣiríṣi ẹ̀bi ni wọ́n ti dìlé ìyá yẹn lórí. Ẹ̀hún náà ni ẹ̀ ń wò yẹn, òun ni ẹ̀ ń wò yẹn.
Ibi lyrics yẹn gangan ló yẹ kí àwọn àwa èèyàn yìí ẹ ti máa pe àkíyèsí ara wa sí wípé ah ah, ẹni tó sọrú eléyìí, ó ní ohun tó dé tó fi sọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí n bá òkú lọlé olóró, ẹ má jẹ́ kí n da yín lágara ọ̀rọ̀ torí ètò tòní ó tún kún fọ́fọ́ o. Ìyá Mohbad, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Èyí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ tán. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́lẹ̀, ọ̀bẹ ti ṣe ohun tó ní ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́, ẹ jẹ́ ká di ẹ̀bi lé ẹni tó yẹ ká di ẹ̀bi lé lórí, kẹ́ni tí àdẹ̀ ń bá wí kó dẹ̀ ṣe àtúnṣe. Ìyẹn lórí ọ̀rọ̀ ti ìyá Mohbad, because you have failed your son. Ẹ ti kùnà nípa ti ìtọ́jú tó yẹ kẹ́ ṣe fún àti àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé. Ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀. Bákan náà, yẹ kí n sọ di mímọ̀ fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà, autopsy, àyẹ̀wò òkú tí wọ́n ṣe fún òkú Mohbad tí wọ́n lọ wú láìpẹ́ yìí, àwọn á tó ṣe kí ni òkú ẹ̀ ní ibi tó ti lọ wú rèé fún autopsy, fún àyẹ̀wò òkú. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, gbogbo àgbáyé máa tó mọ èsì tó jáde níbi àyẹ̀wò náà. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá tún mẹ́nuba àwọn ọ̀rọ̀ kankan, ẹ máa gbọ́ lórí ètò lónìí. Arábìnrin kan ó jáde, ó ní òun tún bímọ fún Mohbad o lẹ́yìn ọmọ oṣù 5 tí gbogbo ayé mọ̀ ọ́ mọ́. Ẹ tún máa a máa yànnà náà yẹn, a tún máa yànnà náà lénìí. Báwo ló ọ̀rọ̀ ṣe jẹ́, jójó lóòótọ́ ni àbí òtítọ́? Ẹ tún gbọ́. Ibi tá a tún máa lọ ni pé nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́ lọ́jọ́ tó gbé lọ sí ilé ìwòsàn náà, ọwọ́ ti tẹ̀ ẹ́, ó ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá, wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀, ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì àti ìyàwó ilé, wọ́n ti gbé ọ̀rọ̀ kàbìtìkàbìtì kan jáde lórí nọ́ọ̀sì yìí. Ojú ẹ̀ lẹ́ ń wò yẹn, wọ́n ti gbé jáde wípé nọ́ọ̀sì yìí, ṣé ara wa ni àbí ara wọn kọ́? Ẹ máa gbọ́ lónìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lọ́jọ́ tí wọ́n ń ṣe candle light fún Mohbad tí Davido yọjú síbẹ̀, wọ́n gbìyànjú láti fún Davido nìkan, ó ní irọ́, èmi kọ́ ni màá gbà á, èmi ò ń ṣọ́dẹ. Yóò ṣẹlẹ̀ lọ́jọ́ candle light, ẹ má rí, màá fi hàn yín lónìí. Ọ̀rọ̀ Mohbad ti di nǹkan tó jẹ́ pé ó ti ń fẹjú kẹ̀kẹ́ báyìí, gbogbo èèyàn ò lè sùn mọ́, everybody ò lè sùn mọ́. Oníkà Davido nǹkan tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún candlelight ọjọ́ yẹn, ó sọ di mímọ̀ wípé òun ò lè sùn kó tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló máa jẹ́ kí n fi fọ́nrán kan hàn yín, kì í ṣe ti Davido bí kò ṣe ti ẹnìkan, òun náà gbajúgbajà náà ni adẹ́rìn-pẹ̀kẹ́. Àṣé bó ṣe ń ṣe èèyàn kan ló ń ṣe ẹnì kejì, wípé ọ̀rọ̀ Mohbad yìí ó wá di nǹkan tí gbogbo èèyàn ò lè sùn mọ́, tí gbogbo èèyàn ti ń fojú sọ́nà pé èsì yẹn o, a fẹ́ gbọ́ o, ibi tọ́rọ̀ náà máa kú sí, a fẹ́ gbọ́ o, gbogbo àwọn tó lọ́rọ̀ tó lọ́wọ́ sí ikú Mohbad, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn, kí la fẹ́ ṣe lórí wọn, gbogbo wọn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ wo ohun tó máa ṣẹlẹ̀ sí wọn, a lè sùn mọ́. Àwọn èèyàn kan sọ pé àwọn ò lè ẹgbẹ́ eléyìí tí Làǹdẹ̀ sọ, òun gan ó sọ̀rọ̀ pé ah, káwọn èèyàn gbà òun o, òun ò lè sùn mọ́ o. Ǹjẹ́ ẹ rántí pé Davido náà sọ tiẹ̀? Ẹgbọ́n tẹ́lẹ̀ náà kó má dà wípé kí wá dé kí wá kí yín káàbọ̀ dáadáa.
Ẹ wò gbogbo ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Látijọ́ tí Mohbad ti kú, mi mọ tó ṣe mí o. Àyà mi ó kàn máa máa ṣe pìpìpì, àyà mi ń já. Ẹ jọ̀ọ́, mi lọ́wọ́ nínú ikú ẹ o, n sì káàsì n káàtì cloud o. Tó bá dẹ̀ jẹ́ pé mò ń káàsì cloud ni, kó má dáa fún mi. Ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tí mo lè lò tí ń sì máa yẹn. Àyà mi kàn máa máa já ni pìpìpìpì, àyà mi kàn ń já ni pìpì. N mọ bóyá mo ronú ni o, n tí ẹ mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹni bá mọ̀ nǹkan tí mo lè lò, ẹ wò ń sìn báyìí, anything tó bá ti ń ṣe mí sí, mo máa máa sọ̀rọ̀ síta ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kú di méjì o. Mo fọlọ́run bẹ̀ yín o, ẹ ní fojú sunkún ọmọ o. Àyà mi kàn ń ṣe pìpìpìpì ni. Tó bá sì jẹ́ mò ń ká sí cloud ni, kó má dáa fún mi. Ẹni bá dẹ̀ ní mò ń ká sí cloud, kò ní dáa fún un. Òótọ́ ni mò ń sọ o. Ẹ wò, táwa náà bá ti sọ̀rọ̀, ẹ má believe wa lẹ́kọ̀ọ̀kan o. Ẹ jọ̀ọ́, ẹ̀yìn ká sí cloud o. Tí n bá dẹ̀ ń ká sí cloud, kó má dáa fún mi.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé o. Ìjọba sọ̀rọ̀ sókè láwà yìí.
Gbogbo ẹ̀yin tí ẹ wà lábẹ́ record label, gbogbo ẹ̀yin tí nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ sí, ìjọba sọ̀rọ̀ sókè la wà yìí, ẹ sọ̀rọ̀. Àìsàn ní pé pa mímọ́ra kí n pẹ́ tú mi síta kí n fiọ́lẹ̀, àìsàn ló ń jẹ́ fún yín o. Tẹ́ bá mọ̀, tẹ́ bá ń larú àwọn nǹkan tí Mohbad là kọjá nígbà ayé rẹ̀, tẹ́ lè sọ̀rọ̀ sókè. Àwọn èèyàn kan ò lè sùn mọ́ báyìí o. Mo nígbàgbọ́ pé Naira Marley àti àwọn akẹgbẹ́ rẹ̀, Sam Larry, gbogbo àwọn tọ́rọ̀ náà kàn, wọn ò lè sùn, wọn ò lè wo báyìí o, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti fẹ́ kọjá agbára wọn. Ìyẹn ni mo fi ń sọ fún yín pé lórí ètò Lágbo Òṣèré lọ́jọ́ òní, a máa tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Mo ṣèlérí fún yín ní pé lórí ètò yìí, àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn gbajúmọ̀ la máa gbé yẹ̀wò lórí ètò yìí. Èyí tó dẹ̀ wá nílẹ̀ yìí, hey, case study tí Mohbad, òun la fẹ́ máa gbéyẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, torí àwọn ọ̀rọ̀ kan tó sodo síbẹ̀ pọ̀. Àtúmọ̀ aláǹfààní láti máa ṣe kíni, láti máa tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú bí kò ṣe yẹ lọ. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ta náà ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ yànnàná ẹ̀ tán láti bá a ṣe bẹ̀rẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé mo dáhùn, àwọn kan pè mí ní Fẹlẹ́ mo dáhùn, àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́ mo ní ìtẹ́ni bábà bẹ́ẹ̀ pè mí máa dá yín lò, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Èmi náà ni apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Awọkọ̀ tírélà, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n dání. Ẹ wò, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Lórí YouTube, mo ti sọ fún yín, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá ti múlẹ̀ fún yín. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní ìwà àwa lókàn, ẹ wá bá wa dòwò pọ̀ ká lè fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Lẹ́nìí, lórí ọ̀rọ̀ Mohbad àti àwọn ìròyìn kan tó sodo sábẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, mo sọ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá àwọn ti ń gbé ìgbésẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àti òkè ló ti ń ṣe kíni, ló ti ń bọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, torí etí tó bá gbọ́ lọ, ó di dandan kó gbàbọ̀. Ẹni bá lọ ló sì bá kú. Ẹ rántí pé àṣẹ ti wá láti òkè wípé kí wọ́n tọpinpin, kí wọ́n gbé ìgbésẹ̀ ìjìnlẹ̀, kí wọ́n ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Òun ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, nígbà tí wọ́n gbọ́ láti Àbújá tí wọ́n pa á láṣẹ fún wọn kán gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó fi gbé ìgbésẹ̀ náà, tí wọ́n fi sọ di mímọ̀ pé àwọn náà, àwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìwádìí. Alukoro Hundeyin, bàbá, mo kí yín o fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ní ìpínlẹ̀ Èkó. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ṣiṣẹ́ takuntakun. Wọ́n sọ di mímọ̀ fáwọn oníròyìn, wọ́n sọ di mímọ̀ fáwọn gbajúgbajà òṣèré ta péjúpẹ́sẹ̀ pẹ̀lú ẹni tí tó léwájú wa, ìyẹn Ìyábọ̀ Òjó, lọ síbi tí wọ́n ti láǹfààní láti bá wọn sọ̀rọ̀. Àìsí ń bẹ̀ là bá wọn dá sí i. Wọ́n sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà, àwọn máa ṣe bẹ́ẹ̀, àwọn máa fi èsì àyẹ̀wò òkú tí wọ́n lọ ṣe fún òkú Mohbad tí wọ́n lọ wú láìpẹ́ yìí, àwọn yóò fi èsì ẹ̀ jáde. Eléyìí ló jẹ́ kí gbogbo àwọn èèyàn máa jókòó dáadáa wípé àwọn àníṣe season film ní eléyìí á tán, a máa mú ibi tó máa dé. Ìyẹn lọ bó ṣe lọ lápá abẹ yẹn. Lẹ́yìn náà, iléeṣẹ́ ọlọ́pàá tún wá gbé ìgbésẹ̀. Wọ́n ti pe nọ́ọ̀sì tó fún òǹkọrin yìí, òǹkọrin hip hop tàkásùfé, olórin tàkásùfé Mohbad Lérí Olúwa, ojú ẹ̀ lẹ́ ń wò yìí, nọ́ọ̀sì yẹn rèé. Wọ́n ti pè é, ó ti wà ní ìhámọ́ àwọn àhámọ́ àwọn ọlọ́pàá. Wọ́n ti ń fi ọ̀rọ̀ pò nífúnyọ̀yọ̀. Ẹ wò ó, láìpẹ́ láì jìnnà, ẹ gbọ́ eléyìí tí wọ́n ń wò yìí, àwọn ìwé tó dàbí document tí à ń wò yìí, ẹ bá mi sún sókè dáadáa, ẹ bá mi sún síwájú kó lè rí dáadáa. Tó bá ṣe é ṣe, àsìkò ló gbà mí, màá kà fún yín. Eléyìí ni àgbáríjọ àwọn nọ́ọ̀sì àti àwọn ìyàwó ilé nọ́ọ̀sì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi tako ọ̀rọ̀ wípé nọ́ọ̀sì yìí tí ó ṣe bẹ́ẹ̀ tó fún Mohbad ní abẹ́rẹ́ kì í ṣe ara wa o, kì í ṣe ara wa rárá rárá, torí tó bá jẹ́ ara wa ní gbogbo ohun tó ṣe lọ́jọ́ tá a wí yìí, kò ní gbẹ́rùfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí àkọlé ẹ̀ dáadáa? Ẹ rí Wọ́n ní press release, National Association of Nigerian Nurses and Midwives respond to misreporting on the arrest in Mohbad's death investigation. Mi ní láǹfààní láti kà fún yín dáadáa. Ṣé ti rí ẹ̀rí pé date tó wà ń bẹ̀, date 22 September 2023 ni. Ṣẹ́rí lẹ́yìn ìgbà tó wọ́n tọ́ arábìnrin yìí tó jẹ́ nọ́ọ̀sì tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé òun ló fún Mohbad ní injection nígbà tí wọ́n gbé délé ìwòsàn, nígbà tí wọ́n ti pè sí àgbà àwọn ọlọ́pàá, làwọn eléyìí fi tètè jáde wípé má ta epo sí aṣọ àlà wa, ni wọ́n fi gbé àwọn document tẹ̀ ń rí yìí, àwọn ló fi gbé jáde tẹ̀ ń wò yẹn. Ẹ wò ó, kí ló dé tí wọ́n ṣe mú nọ́ọ̀sì arábìnrin yìí? Kò lè jẹ́ tuntun mọ́ sí yín. Tó bá sì jẹ́ tuntun sí yín, ẹ jẹ́ kí n yànnà náà fún yín pé òun ni wọ́n sọ wípé ó fún Mohbad ní abẹ́rẹ́ lọ́jọ́ tí wọ́n sọ pé etí ló ń dùn àbí nǹkan ṣe, tí wọ́n fi gbé délé ìwòsàn. Ẹ jẹ́ màá play voice note kan fún yín. Voice note yìí, òun níbi tá a parí sí lọ́sẹ̀ tó kọjá. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, òwe bẹ̀ ní ẹnìkan tó ṣe sábàbí àsìkò tí Mohbad dé ilé ìwòsàn lọ́jọ́ tá a wí yìí gangan. Òun ní voice note ẹni yẹn nígbà tọ́rọ̀ náà ń jẹyọ lọ́tún jẹyọ lọ́sẹ̀ ní arábìnrin yìí, ní arákùnrin yìí jàre, ní kò lè gbé mọ́ra, ló fi voice note yìí ló fi ránṣẹ́ ń gbọ̀ òun wà ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad wà. Ìbí ọ̀rọ̀ ṣe ń jọ lẹ́yọ kọ̀ọ̀kan rèé o. Ẹ gbọ́, ẹ gbọ́ voice note yẹn. Tá a bá gbọ́ voice note yẹn, iléeṣẹ́ ọlọ́pàá tó wá ṣe nǹkan kan tó dùn mọ́ mi nínú ìpẹ́ lórí ọ̀rọ̀ yìí, àwọn á ṣe kan tó jẹ́ ohun pàtàkì, tó jẹ́ ìgbésẹ̀ pàtàkì lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mò ń bọ̀, ẹ gbọ́ voice note yẹn náà. Tẹ bá ti gbọ́ voice note yẹn, ẹ ká wá padà ká tún wá tẹ̀sán wájú. Ah, ọ̀rọ̀ pọ̀ o, ẹ gbọ́rọ̀.
I requested if I can take a picture with him, and he said no problem. Though I noticed he looked so was trending on media that was bad. I don't know if it's yours, but I'm trying and it's not connecting. So like I was saying, I was at the hospital that morning when Mohbad arrived. He came with one guy, the same guy that his video was trending on social media that was shouting, "Mohbad is dead, Mohbad is dead." And that's why I told you that that guy, he had a lot of questions to answer because he know a lot of things that Nigerians don't know. The same guy he came with, and he is the same guy that took him out of hospital. Now, I was at the hospital that morning when he arrived, and I even took a picture with him. I will send you the picture. I will send you the picture. So when he came, I was happy to see him. I requested if I can take a picture with him, and he said no problem. Though I noticed he looked so down, he was looking so down that morning. I was not happy initially because they gave me appointment, and I got there. I stayed there for almost an hour. They told me that the doctor is not around. So at the time, I got angry, and one of the nurses they came to like calm me down that the doctor will soon arrive. So while we were talking, Mohbad came in with the guy. So I saw him and instantly I was lightened up and I was like, "Ah, Mohbad, I used to listen to your song. I'm one of your fans. Can I please take a picture with you?" And he said, "Okay, no problem." So after taking this picture with him, he went inside. He went inside and I was sitting down at the reception there. I was just looking at the picture. Then after 20 minutes, after 15 to 20 minutes that he went inside, started noticing that they were just moving around. A lot of confusion. I couldn't understand. I noticed that they were trying to make call, they were trying to call some people, the nurses, they were just walking around. And something was not just right. So I have to like stand up. I needed to ask someone like what's going on, because at the time I was even like, and I was even like kind of afraid that if I'm safe there. So I have to like, I saw the nurse that was trying to like calm me down earlier. So I called her and I was like, "Ah, what happened?" She whispered that they gave Mohbad injection and he collapsed. So I was shocked. Mohbad, I wanted to shout. I know, even the nurse, I wanted to like ask her, "Ah, what happened?" Before I know, she left me. So I was kind of confused. In that confused state, I was just standing around. Before I know, before my own very eyes, this same guy that came with Mohbad rushed him out of the hospital, shirtless, out of the hospital, and the whole everything just happened so fast. Normally, okay, you gave a patient an injection and he passed out.
At least the hospital will do something or try something to at least try to resuscitate him or try to do something. Even if he passed out or maybe he's confirmed dead, he's finally confirmed dead. Maybe the hospital will even be the one to even arrange properly to even take him to mortuary or so. But the guy with some nurses, they were the one that rushed this guy out hurriedly in my presence. And I was so confused. I was like, "What is going on?" I tried to ask questions, nobody answered me. And at the time, I later did not even take my injection that I went there to take. So, God, oh God, oh God, oh, this life. There's nothing in this life at all. There's nothing at all in this life. This is so what I saw. I saw him in my own eyes that morning. I saw him. I saw him. I took a picture of him. I saw him. I saw him. I saw him. This is why this thing is paining me. Wallahi. Wallahi. It's like, what? Before I know, I was still at the hospital. I was still at the hospital. I was still at the hospital when I heard the news that he was dead. I so quick. These people did not even try to do anything safe. They did not even, in fact, these people, they did not try at all to help this guy. Like it was deliberate attempt. Oh God.
Ọ̀rọ̀ rèé. Ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn yìí nínú ohun tẹ̀sẹ̀ gbọ́tàn yìí, òun lẹni tó ṣe sábàbí ọjọ́ tí Mohbad tó wá sí ilé ìwòsàn náà fún ìtọ́jú. Ọ̀rọ̀ yẹn ló ṣàlàyé pé òun kódà òun tún bá ya fọ́tò pé àgbájúgbajà olórin lélẹ́yìí, ẹ jẹ́ kí èmi náà fi ara ẹ̀ kí n gba star, láì mọ̀ wípé ìgbẹ́ àlọ́ Mohbad lórí kò ní rí àbọ̀ ẹ̀. Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe gbogbo ìwádìí, gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti lọ gbé nọ́ọ̀sì yẹn. Lọ́wọ́ tá a wà yìí, ṣẹ́fẹ́ gbọ́, everybody is a suspect. Ọlọ́pàá kó everybody lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọlọ́pàá máa kó everybody torí pé gbogbo èèyàn tó lọ́wọ́ sí ikú Mohbad wọn ní lọ lásán. Òun ló jẹ́ kí wọ́n tètè bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn o, tí àgbáríjọ ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ti jẹyọ pé lótìtọ́ àti lódodo, ẹni tí wọ́n gbé yìí kì í ṣe ara wa o. Ṣẹ́rí ọ̀rọ̀ tí ń bá rọ̀ bọ̀, wọ́n ti kọ́kọ́ yọra wọn kúrò níbẹ̀ wípé ẹni yìí, ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn nọ́ọ̀sì wọn máa ń wà registered. Wọ́n ti sọ pé léyìí kì í ṣe kíni, kì í ṣe ara wọn. Ibì kan nìyẹn. Iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ di mímọ̀ wípé bí a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òkú Mohbad ó ti wà ní mọ́ṣúárì. Wọ́n ti ṣe àyẹ̀wò òkú tọ̀hún, wọ́n ti ṣe fún un, ṣùgbọ́n láìpẹ́ láìpẹ́ yìí ẹ máa gbọ́ èsì àyẹ̀wò yẹn. Ìyẹn ló jẹyọ láti apá ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Bákan náà, ẹ jẹ́ kí n sọ fún yín wípé wọ́n ti fi ìwé pé Azeez tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, tí bá rántí orúkọ bàbá ẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀, àtẹni tí ẹni tí wọ́n pè ní Sam Larry, wọ́n ti fìwé ránṣẹ́ sí wọn. Ẹ̀dẹ̀ wá mọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró báyìí, tí wọ́n bá pè, tí wọ́n bá yọjú, tí wọ́n bá kọ̀ láti máa yọjú, wọ́n máa declare wọn wanted, wọ́n á kéde wọn gẹ́gẹ́ bí ọ̀daràn tí wọ́n ń wá kiri. Kò síbi tí kọ́ wọnú ìwò lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, wọ́n á wá wọn kiri. Kódà tí wọ́n bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn á sopọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá òkè òkun láti rí i pé wọ́n kó wọn síta bí ọmọ ọjọ́ 8 wípé sẹ́ẹ̀ àwọn wá yín kiri. Wọ́n ti fún ìwé pé wọ́n o, tó bá wù kọ́ má dáhùn. Ìyẹn nípa ti àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ti wá fi ọ̀rọ̀ léde lẹ́mìí. Gbogbo ẹ̀yin tẹ́ fi ọ̀rọ̀ Mohbad, ohun tó ṣojú yín àti tó ṣojú yín tẹ́ wá ń sọ káàkiri, àní ṣe ọ̀rọ̀ dá sí o, dẹ́dẹ́dẹ́ ọwọ́ yín o. Ọ̀rọ̀ tí kò bá ṣojú ẹni, ẹnìkan kì í pẹ́ ń bẹ̀. Èyí tí ẹ bá mọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ má bá wọn dá sí o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di ọ̀rọ̀ yín o. Ẹ má lọ gbé ẹrù ẹlẹ́rù, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kẹ má gbé sórí kẹfà tiyín lọ́wọ́ o. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá wá fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn gbajúgbajà olórin, celebrities, òṣèré, àwọn bloggers àti gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ Mohbad tó bá fẹ́ máa gbajúmọ̀ sí pé àwa náà, ẹnu wo ní kó bá wa o.
Awífúnni kó tó dání àgbàjá káàdì ní o, òun ni iléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ náà ṣe o. Àtòkè ló ti wá o. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ló sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí wípé gbogbo ẹ̀yin gba ẹ fi wálẹ̀, ẹ fi iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ àti dá sí, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí. Tí wọ́n bá wá yanjú ẹ̀ dáadáa, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo jẹ́rìí yín. Tí wọ́n bá wá ṣe dáadáa, ẹ̀yin ṣáà ṣe kí ni? Mo ti sọ fún everybody ò sùn báyìí. Ọ̀rọ̀ yìí dàbí ẹni tí ń wo tó ń wo sinimá kan tó dùn dáadáa ni, tó fẹ́ mọ ibi tí sinimá náà yóò parí sí. Òun lọ́rọ̀ Mohbad tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀lé bí wọ́n ti ṣe pa láṣẹ fún gbogbo wa, àwa tá a jẹ́ gbajúmọ̀ àti gbogbo àwa tá a gbérù ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ kan sàbí méjì. Ẹ jẹ́ ká lọ mìsọnù báyìí. Ẹ jẹ́ ká lọ dẹ́kun àwọn ìròyìn tí yóò jẹ́ ojúlówó, ìròyìn tí yóò bá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí yóò bá lọ. Ẹ jẹ́ ká lọ ṣe kí ni? Ẹ ká lọ tọwọ́ ọmọ wa bọ aṣọ. Ẹ má jẹ́ kí òun ni, ẹ má jẹ́ kí a lọ dá sí ọ̀rọ̀ tó kàn wá. Wọ́n ti sọ fún wa o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wí, wọ́n ti sọ o. Àwífúnni kó tó dá ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ má dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ jẹ́ káwọn ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Mo ti sọ fún yín ìyẹn lápá ti àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Mo fi eléyìí, mo fi ṣèrànlọ́wọ́ fún gbogbo àwa tá a jẹ́ òṣèré àti gbogbo àwa tá a jẹ́ gbajúgbajà dáadáa lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a ṣe ń bá lọ. Ohun tó bá ìròyìn tó bá ti jẹ́ ojúlówó àbí tó bá ti jẹ́ fact lórí ọ̀rọ̀ ikú Mohbad, ẹ má bá wọn dá sí i. Wọn ò ní kó bá yín o, ẹ̀yin náà ò ní kó bá yàn. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Mo ti yànnàná gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká máa wo ìgbésẹ̀ tó kàn báyìí tí wọ́n máa gbé lórí ẹ̀. Ẹ jẹ́ ká tún wá tẹ̀síwájú sí apá abìkan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lẹ́yìn ìwọ́de tí wọ́n ṣe káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ṣe lọ́tùn, tí wọ́n ṣe lọ́sì lórí ọ̀rọ̀ ikú Mohbad, wípé àìdájọ́ òdodo, justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad, òun láriwo tí wọ́n ń ké lọ́tùn, tí wọ́n ń ké lọ́sì. A dẹ̀ dúpẹ́ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ẹ̀. Eléyìí ló wá jẹ́ kí ẹ mo sọ fún yín pé gbajúgbajà olórin kan tàkásùfè náà ní Davido wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bọ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí o. Ẹ fi eléyìí ṣe àríkọ́gbọ́n. Ẹ mò ń sọ fún yín o, ẹ mú eléyìí, ẹ mú dání dáadáa. Nǹkan tí Davido rọra ṣe níbi ayẹyẹ tó ṣe yìí, ọ̀pọ̀ ènìyàn ló gbójú kúrò ńbẹ̀, ṣùgbọ́n tí àwọn èèyàn kan wọ́n dì í mú pé ikú tó pa eléwúrẹ́ kò gbọ́dọ̀ tún pa lágùntàn, kò gbọ́dọ̀ tún pa ládìyẹ, àti wípé ọgbọ́n ọlọ́gbọ́n la kì í jẹ́ ká pé àgbà ní wèrè, afọgbọ́n ọlọ́gbọ́n ṣùgbọ́n kì í jẹ́ ká gbé àgbà ní wèrè, torí pé ọ̀rọ̀ ilé ayé yìí, ohun tó kọ wájú sí ẹnìkan ó kọ̀yìn sẹ́lòmíì bí ìlú gángan ni. Davido dé gẹ́gẹ́ bó ti ṣe ṣèlérí pé òun á wá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tí wọ́n bá fẹ́ ṣe candlelight yẹn, ìsìn àbẹ́là láti ṣe ní ìrántí ẹni tó kù yìí, Mohbad. Ó dé o, ó wá wà níbi tó ti ń ṣe ayẹyẹ yìí, tó ti ń ṣe ayẹyẹ yìí. Ọba ní ibi tí Davido ti ń nu ojú ara ẹ̀, tó ti ojú face, ojú tó ti nù ú pẹ̀lú aṣọ, lèèyàn kan wá wá láti ibì kan. Òun rèé, òun lẹ́ ń wò yìí, òun rèé. Ẹ wò ó, ẹ wò dáadáa. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí bó ṣe ṣe? Ẹ bá mi tún dá padà, ẹ bá mi ṣe ti rí. Ó nu ojú, ẹni gbọ́ nu ojú ẹni yẹn wá láti ẹ̀yìn, wá gbé ẹ ṣe ti rí, ó gbé fún pé ó tó gbé náà, òun ò fẹ́, òun ò fẹ́. Ọmọ gbọ́n gẹ́gẹ́ bí orúkọ tó ń pè lásìkò yìí. Ó wò ó dáadáa pé ibo ló ti wá, mi ò mọ̀ ẹ́ rí, mi ò ibo ló òkè ló tó bá fẹ́ ṣoore fún mi. Ẹni gbọ́ ti jọ́ mi yẹn, omi yẹn gan kò sí ní dídè, ó ti wọ́n á ṣíṣí. Davido wá rí pé eléyìí irọ́ o, ẹ̀ tún lè ṣe bẹ́ẹ̀ fún èmi. Bóyá èrò ẹ̀ ó yàtọ̀ sí nǹkan táwa ń sọ, bóyá kò yàtọ̀, nǹkan tá a rí òun là sọ, òun rèé. Ẹni pé jọra wọn. Kí ló dé in the first place? Kí ló dé tó ṣe kọ́ omi yẹn pé òun ò mú? Òun náà kọ́gbọ́n ni. Orílẹ̀ ló pariwo lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà lọ́tún lọ́sìn wípé ah, Davido, ìwọ náà gbọ́n, ọmọ ọgbọ́n ni ẹ́, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ah, bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ojúlala kọ̀ fi ń ṣọ́rí lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí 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 báyìí. A sì gbọ́dọ̀ ṣe kí ni? A sì gbọ́dọ̀ gbé ìwà ojúlala kọ̀ fi ń ṣọ́rí wọ̀, torí gbogbo èèyàn is a suspect lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyẹn tí mo fẹ́ jẹ́ kẹfà yọ nínú ọ̀rọ̀ Davido ni pé àwa náà, ẹ jẹ́ ká kọ́gbọ́n.
Ẹ jẹ́ ká kọ́gbọ́n lórí ọ̀rọ̀ bí ó ṣe ń ṣẹlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, torí pé tá a bá kọ́gbọ́n, ibo la tún fẹ́ kọ́gbọ́n? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe, ẹ jẹ́ ká kọ́gbọ́n látàrí ìwà tí Davido ṣe yìí. Ẹ jẹ́ kí wá tẹ̀síwájú fún yín wípé ìjọba sọ̀rọ̀ sókè la wà yìí, àní ìjọba sọ̀rọ̀ sókè la wà yìí. Ẹ rántí ní oṣù kan ní ọdún tó kọjá, around November èyí náà, níbi tá a ti ń ṣe iṣẹ́ yìí, mo sọ fún yín pé ikú Mohbad ó tún oríṣiríṣi ọ̀rọ̀ jáde tẹ́ ẹ̀ bá mọ̀. Tí Davido lẹ́rìí yẹn, ọ̀rọ̀ àṣírí kan ló tún bẹ̀ yẹn ò tẹ́ ẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ lómi ṣe ń lọ kò jù bẹ́ẹ̀ lọ, tó bá ti lè bẹ́ẹ̀ lómi ṣe lọ kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe kọ́ ọ́ tó ní òun fẹ́ ni ẹ ti rí bẹ́ẹ̀. Mo wá sọ fún yín pé ìjọba sọ̀rọ̀ sókè la wà yìí. Ní ọdún tó kọjá nínú oṣù kọkànlá tí ń bá ṣe é, ibi tá ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bó ṣe ń jẹ ọlọ́tún ló jẹ ọlọ́sẹ̀. Ẹ̀rọ pé ọ̀rọ̀ Mohbad náà ló tú àṣírí ńlá láàrin Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé àti Báyọ̀wá Films. Ẹ rántí ibi tá a fi gígùn yẹn sí. Ẹ jẹ́ ká filẹ̀ lápá bẹ̀yìn tẹ́ bá ń bá mi bọ̀, ẹ ti máa mọ̀. Iyì tí wọ́n fi ránṣẹ́ sí mi yìí, òun ẹ rántí olórin kan wọ́n fi ránṣẹ́ sí mi, gbajúgbajà olórin ni. Ẹ gbọ́dọ̀ ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Téèyàn bá ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan wà nínú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ gbéná wojú wọn wípé a fẹ́ ṣe gbé, a fẹ́ lọ bẹ́ẹ̀. Wọ́n fi ránṣẹ́ sí mi lórí ẹ̀rọ ayélujára pé ǹṣẹ́ mo rántí gbajúgbajà olórin kan, ó wà lábẹ́ record label kan. Mo forúkọ bo record label yẹn láṣìírí. Ó lọ ṣe testimony ní church, ó ṣe testimony ní church wípé Ọlọ́run ló yọ òun. Wọ́n máa fi wọ̀nyí. Ó sọ pé Chinko Ekun give life changing testimony. Èmi ò kúkú mọ̀ àbígbà mo ti kọ́kọ́ ń wò lọ, mo ti ń wò lọ, mo mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà wọ́n tún ṣe dé sàlẹ̀ kòkò ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n tún wá fi ránṣẹ́ sí mi, mo tún wá wò dáadáa. Ẹni tí orúkọ ń jẹ́ Ọládípọ̀ Emmanuel, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣinkó Ẹkùn, ẹ rántí bó ṣe máa ń ṣe rábà tí ẹ̀rọ tó máa ń sọ̀rọ̀, máa ń sọ̀rọ̀ bí àwọn Ṣinkó, ibi tó ti rí orúkọ ìnagijẹ nìyẹn. Ó ṣe testimony ẹ̀ ní ilé ìjọsìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ o. Ìròyìn yẹn náà tẹ̀fílẹ̀. The music artist was seen in a video uploaded by the lead pastor of Harvester International Church tó fìdí kalẹ̀ sí ìlú Èkó. Níbẹ̀ ló ti ń sọ ní okay, has shared the story of how he became homeless, depressed and contemplated suicide in 2020 before God took control. Kọ́lọ́run tó gba ìṣàkóso. Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí in the video, ẹ jẹ́ kí n bẹ̀ láti bẹ̀yẹn. In the video, Chinko Ekun said, "Skip to 2020. I lost my record deal. I had issue with my record label boss. He was so mad and that I should leave the house. I became hopeless, homeless." Jàre. Ọ̀rọ̀ yìí, èmi ò fẹ̀sùn kàn ẹnikẹ́ni o. Èmi ò dẹ̀ sọ wípé irọ́ ni Ṣinkó Ẹkùn pa, bẹ́ẹ̀ náà ni mi ò sọ pé òtítọ́ ló sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó délẹ̀ ló jẹ́ kí oríṣiríṣi ọ̀rọ̀ máa jẹyọ lọ́tún, jẹyọ lọ́sì. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè ni, bí ò bá lè kàn á dì kan. Ohun tó ṣẹlẹ̀ sí Mohbad ló jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí máa tú jáde. Òun lẹ rí yẹn. Òun la èmi ò tẹ, àní èmi ò kọ́ bí ara sí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́tún lọ wo jáde wípé ẹ ṣáà rántí ọ̀rọ̀ tí Ṣinkó Ẹ̀kún sọ ní ọdún náà, wípé ìgbà tóun fi bẹ́ẹ̀ ayé òun tòṣì, ìṣẹ́ àtòṣì ó di nǹkan tóun bá gbélé tó di ọ̀rẹ́ òun tímọ́tímọ́, látàrí pé òun fi ibì kan sílẹ̀. Kódà òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ para òun, òun fẹ́ commit suicide, ó fẹ́ fọwọ́ ara ìgbàmí ara rẹ̀ torí pé ó rò pé ó ti tán fún òun. Lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run. Téèyàn bá sọ pé tán, tọ́lọ́run bá sọ pé ó kù ńkọ́, kí lè àwa ẹ̀dá fẹ́ ṣe sí i? Ẹ̀dá Ádámù á sì palẹ̀kùn dé, Ọlọ́run á sì sọ pé rárá, ilẹ̀kùn tó ti yẹn máa sì ṣí padà. Mo inú mi dùn pé Ṣinkó Ẹkùn yìí ó acknowledge ẹ̀ wípé Ọlọ́run took control, Ọlọ́run gba ìṣàkóso. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa bá lọ báyìí. Èmi kàn tún pé àkíyèsí sí ọ̀rọ̀ yẹn ni pé bó ṣe ṣẹlẹ̀ lọ́dún náà, bó ṣe ṣẹlẹ̀ ní, ẹ jẹ́ ká di ohun tó ṣe kókó ń bẹ̀, ẹ ká dì mú. Ẹ jẹ́ kí n mẹ́nu ń bẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ ṣe tó kù bó ṣe wù yín lápá ọ̀dọ̀ tìyín.
Comment tẹ́ bá fẹ́ fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sápá abẹ yẹn, ẹ á máa rí àtẹ̀jíṣẹ́, á máa fi rí. Òun náà ló tún mú mi sọ ọ̀rọ̀ ẹnìkan, Kọ́rẹ́dé Bello. Wọ́n tún wú yẹn náà jáde o, níbi tó ti sọ wípé ìdí tí òun fi dákẹ́ o, òun lẹ̀ ń rí lójú amóhùnmáwòrán yìí. Ó ní ìdí pàtàkì tí òun ṣe ṣe kí ni. Ó ní "Mohbad, why I won't open up about my pain online." Tẹ bá láǹfààní láti lọ tú story yẹn tú. Òun náà sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kankan, ṣùgbọ́n èmi á dákẹ́ lápá abẹ yẹn. Mò ń sọ wípé ìjọba sọ̀rọ̀ sókè láwàyé. Ìwọ gbajúgbajà tó ń wò mí, ìwọ upcoming artist tó ń wò mí, tó ń gbọ́ mi, tẹ́ ẹ bá sì mọ ẹni tó ń jẹ́ upcoming artist tóun náà fẹ́ di ìlú mọ̀ọ́ká lọ́jọ́ iwájú, tó ń lọ ní ìlànà yìí, ẹ tètè bá mi fi fọ́nrán yìí ránṣẹ́ sí o, wípé ìjọba sọ̀rọ̀ sókè láwàyé. Má jẹ́ kó gbẹ̀mí ẹ kó tó sọ̀rọ̀ sókè. Ògòdé ẹ̀mí pin a kò ní jẹ́ tiwa o. Àfijọ́ Mohbad tó ń lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ló kọ̀rọ̀ ńbẹ̀, torí pé ìgbà tó jáde kúrò lókè erùpẹ̀ ní ògo ẹ̀gán ó tàn, ó tàn káàkiri ibi tá a rò pé máa dé, ó tún débẹ̀. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ẹ jọ̀ọ́, eléyìí ló wá dá lórí Zinoleesky. Zinoleesky yìí lọ́jọ́ wà lábẹ́ record label tí Mohbad wà nígbà náà. Ìròyìn kan mò ń gbọ́ lọ́tún lọ́sùn pé Zinoleesky ó ra Benz, ó wá ṣe kí ni, ó rù. Mo tilẹ̀ jẹ́ pé arábìnrin kan fi audio yẹn, ó fi ránṣẹ́ mi, tí bá láǹfààní láti rí, màá ẹ máa gbọ́. Ó fi ránṣẹ́ sí Zinoleesky pé, ah, Zinoleesky, bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ah, ó ra Benz, ó ra Benz, gbogbo ẹ̀ dẹ̀ rí báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rù ẹ́, ṣé ó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni wọ́n fi wá rọ Zinoleesky, wọ́n náà sọ̀rọ̀ sókè. Ṣé mọ́ iye tí Zinoleesky yìí náà tó ti pàdánù lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ yìí? Gbogbo show tó yẹ kó lọ ṣe ní ilẹ̀ òkèrè ní US, ticket tí wọ́n ti tà tẹ́lẹ̀, wọ́n ti ń dánwò ticket padà. Ibi tí wọ́n rà dé ni wọ́n rà dé, wọ́n rà mọ́. Ní àwọn èèyàn tó ti rà ticket tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń pè fowó wọn. Wọn ò ní nǹkan míì láti ṣe, wọ́n fowó ránṣẹ́ pa, wọ́n máa fowó wọn padà sí wọn ni, wọ́n máa fi ránṣẹ́ padà. Eléyìí ní ìpalára tí ikú Mohbad tó ti mú bá gbogbo àwọn èèyàn tí wọ́n súnmọ́ àsàkánì ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Naira Marley, wọ́n ti fi ìwé pè báyìí pé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tètè yọjú o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn akéde rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí mo fẹ́ jẹ́ kí ẹ máa gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ máa rí, ẹ wo fọ́nrán kan. Fọ́nrán yìí, wọ́n ní behind the scene ni, ibi tí Mohbad nígbà ayé rẹ̀ àti Naira Marley. Ẹ wò ó, tí n bá dé kí wá sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa.
This kind life would tire me. Daddy,
Ṣẹ́rí, nígbà tí Mohbad wà láyé ni o, kẹ́ lè mọ influence, ipa tí Naira Marley tá à ń sọ̀rọ̀ yìí tó ti kó nínú ayé ọmọ yìí nígbà tó wà lókè erùpẹ̀. Ṣé positive one ni àbí negative one? Ìbéèrè ìdáhùn yẹn ó dọ̀wọ́ yín, ẹ fi ránṣẹ́. Nígbà yìí ní gbogbo ẹ̀ tí ń wọ́ wá, èmi á máa fi àsìkò yìí máa sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá lọ́wọ́ sí egbògi olóró. Ẹ rí àwọn nǹkan tó wà nílẹ̀, ẹ rí ìbọn, ẹ rí nǹkan tí wọ́n wé yìí. Ìyá Esabod ó mẹ́nubà. Àwọn èèyàn kọ́kọ́ rò pé kí ni ìyá yìí sọ, kí ni ìyá yìí sọ lórí ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n nígbà tó wá di gbọmọgbọmọ gbọmọgbọmọ ni ọ̀rọ̀ ni fọ́nrán yìí bẹ̀rẹ̀ sí ń tàn káàkiri wípé àṣé ó tẹ̀ ti pẹ́, àṣé òjò ti ń pa eégún wọn bọ̀, ọjọ́ ti pẹ́, ọjọ́ àbókí tiwọn náà ó ti pẹ́ ni wọ́n ti ń bọ̀ ọ̀rọ̀ yìí bọ̀.
Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa fi oríṣiríṣi ẹ̀sùn máa kọ nǹkan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Naira Marley yìí, torí pé tẹ́ bá check history ẹ̀ gan láti ìgbà tí ó ti fi darí wá sórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi di wípé ó di olórin gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó wá di pé àwọn èèyàn kan ń gbà tì lẹ́yìn, ah, o kò ní àwọn background ẹ̀ gan, ó ní ó kò straight dáadáa. Ṣùgbọ́n ohun tó dé ló ní ká wá rí òun. Ohun tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, ohun tó ti wáyé ti wáyé. Bí ará ẹ̀yìn ò ṣe ní tún ní jìn sí kòtò yìí là ń wá báyìí, bí kò ṣe ní máa bá báyìí lọ lágbo entertainment, lágbo àwa amúlùdùn, lágbo òṣèré, lágbo àwa gbajúmọ̀, bí kò ṣe ní máa bá báyìí lọ, ìgbésẹ̀ náà là ń gbé yìí. Ìwé ẹlẹ́sìn mímọ́ kan sọ ọ́ di mímọ̀ wípé ìbùkún ni fọ́mọdọ̀ tó fọgbọ́n ṣe é. Ọgbọ́n la fi ń ṣe báyìí o. Ẹ rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún ọmọ Mohbad yìí nígbà tó wà láyé, nígbà tó tún wá sí láyé mọ́. Ẹ wá rí bí ògo rẹ̀, ẹ rí bó ṣe tàn káàkiri. Wọ́n ṣe ìwọ́de tí wọ́n ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà kò ń ṣe kèrémí tó ti ṣe délẹ̀ òkèèrè náà. Ẹ jẹ́ kí a di gbogbo ọ̀rọ̀. Ìdí tí mo ṣe ní máa fi máa tẹ̀síwájú pé gbogbo nǹkan tí ó ń jẹyọ ní ọ̀rọ̀ ti Mohbad yìí, èyí tí ó bá ti jẹ́ ojúlówó níbẹ̀ lèmi á máa mú wá fún yín níléeṣẹ́ amóhùnmáwòrán tiwa BGI TV, torí gbogbo ẹ̀ kọ́ la máa ṣe kí ni, gbogbo ẹ̀ kọ́ la máa kó papọ̀ báyìí. Eléyìí da, eléyìí da, eléyìí da, eléyìí da ní ẹrù wèrè fi ń pọ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ jẹ́ ká lọ kíyèsí ara wa. Ẹ má jẹ́ ká dá sí ọ̀rọ̀ tí ò kàn wá o. Ẹ jẹ́ ká fi iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ kí wọ́n ṣe ojúṣe wọn. Eléyìí ló wá jẹ́ kí n mú ọ̀rọ̀ tí arábìnrin kan, iṣẹ́ ìwádìí sì ń lọ lórí ẹ̀ dáadáa, iṣẹ́ ìwádìí ó sì ń lọ lórí ẹ̀ dáadáa. Ẹnì kọ́kọ́ sọ o, ó ní ọmọ tí ìyàwó Mohbad bí kì í ṣe ọmọ ẹ̀, wípé kò jọ Mohbad, ó tún jọ Sam Larry. Hey. Ó sọ mi mọ̀ tẹ́ bá sì bá mi rí fọ́nrán yẹn, màá ní kọ́ mu wá fún yín. Ó ní pé kó lọ ṣe àyẹ̀wò DNA. Òun wá pariwo, ó ní kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA, DNA, DNA fún ọmọ Mohbad, bóyá òun ló bímọ ẹ àbóhùn kọ́ ló lọ́mọ, ṣé òun ni ìyàwó ẹ̀ bímọ náà fún àbóhùn kọ́ ni ìyàwó ẹ̀ bímọ náà fún. Àwọn kan sọ pé Sam Larry. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti ń débi tó lápẹẹrẹ. Níbẹ̀ náà ni arábìnrin kan ló ti fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, wípé "I just gave birth to a baby for Mohbad. Lady claimed to have a baby for late Mohbad." Nítorí ẹ̀ mo ṣe sọ fún yín wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ tá a lè yanjú lọ́jọ́ kan. Èmi á máa sọ fún yín pé ẹ ṣáà kí ni, ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé àwa nìkànnì ojúlówó amóhùnmáwòrán BGI TV, àwa máa fún yín ní bí ojú ọ̀rọ̀ yẹn bó bá ṣe ń lọ. Kọ́lọ́run má sọ pé òkú ló ń sọ̀rọ̀ ni màá ibi tọ́rọ̀ yìí máa gúnlẹ̀ sí, àá bá wọn tàn iṣẹ́ tiri. Ọ ní ọmọ yìí, ọmọ tẹ́ ń wò yìí kì í ṣe ọmọ Mohbad, ọmọ ọmọ ọlọ́mọ ni. Wọ́n ní kí wọ́n lọ ṣe àyẹ̀wò fún. Lẹ́yìn náà ní ìròyìn kan tún jẹyọ pé arábìnrin kan, ó náà ń ṣe kí ni, ó ní òun rèé, òun rèé, òun rèé, describe late Mohbad supposedly impregnated her, claiming to have a child with him after his death. Ẹ wo, mo mi ìfẹ́ sọ ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ń lọ lórí ẹ̀, torí ọdún ibi tá a dé dúró báyìí, gbogbo ìròyìn ní iléeṣẹ́ ọlọ́pàá mọ́nítọ̀ báyìí ni wọ́n ṣàmójútó rẹ̀. Bó jẹ́ irọ́ ni, bó jẹ́ òtítọ́ ni, ẹ jẹ́ ká gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n á ṣe é débi tó máa lápẹẹrẹ. Bákan náà, ẹ má gbàgbé pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ayé ò ní tẹ̀lé wa, ayé tí ń tẹ̀lé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo ayé tí ń tẹ̀lé, torí wọ́n fẹ́ mọ ibi tó máa gún sí, wọ́n fẹ́ mọ ibi tó ti wọ́ wá, ta ni gángan tó ló ṣekú pa Mohbad. Ṣé lóòtítọ́ ni pé ọjọ́ tí wọ́n fún lábẹ́rẹ́ ìṣọ́jọ́ yẹn gangan ló gbẹ̀mí mì? Ṣé rántí gbé gbàtọ́ lọ wó òkú ẹ̀, wọ́n ní wọ́n rí fresh blood, Wọ́n ní àwọn kan tó sọ pé ó ṣeé ṣe kó má jẹ́ wípé ọjọ́ tí wọ́n sin àbí ọjọ́ tí wọ́n fún ní injection tó dákẹ́, kó ṣeé ṣe pé kó má ti jáde tán láyé lọ́jọ́ tá à ń wí yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, ká fi gbogbo ẹ̀ lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti ṣe. Àwa ń retí èsì o, à ń retí èsì tí wọ́n ṣe. Bákan náà, wọ́n dẹ̀ ti fi ìwé pé gbogbo àwọn tọ́rọ̀ kàn, Sam Larry àti Naira Marley, táwọn èèyàn ń pariwo, tó ń pò kìkì wọn, kó ń pè wọ́n, pè wọ́n, pè wọ́n pé ọ̀rọ̀ yìí ó ṣe mọ́ wọn lórí, ó ṣe mọ́ wọn lórí. Wọ́n ti fìwé pè wọ́n o. A máa fún yín jẹ, a máa fún yín back to back, bumper to bumper lórí ọ̀rọ̀ Mohbad yìí, àti wípé gbogbo ẹ̀kọ́ tó dì mọ́ ọ̀rọ̀ yìí lèmi fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́, àwọn òbí, àwa ìjọba, torí gbogbo wa náà ìjọba o, àti àwa lẹ́nu lọ́rọ̀ tí a sì bẹ lókè rúpẹ́, gbogbo kakọ̀ má fi, don't let us use this issue to cash fund. Ẹ má yẹ ká kọ̀ fi issue Mohbad yìí kakọ̀ má fi cash fund, kọ́ lè mọ̀ pé mi náà mo like Mohbad. Ní ẹlòmíì gan fi ń dá sí ọ̀rọ̀ náà, kó lóun náà kó lè fi trend gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá sọ lọ́ fi ń dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká wo ibẹ̀ yẹn nìkan, bí kò ṣe gbogbo àwọn ẹ̀kọ́ tó dì mọ́ ikú Mohbad. Lórí ìyẹ́ ẹ mọ̀ pé wọ́n sọ̀rọ̀ lórí ìyẹ́, mo mọ̀ má dá sí ti ọ̀rọ̀ ìyẹ́ ni, bó ṣe kọ ọmọ náà sílẹ̀ láti fún ọjọ́ pípẹ́. Bàbá ẹ̀ náà, ọ̀rọ̀ ò tí mo sọ fún, everybody is a suspect. Ọlọ́pàá kó everybody, ọlọ́pàá máa kó everybody lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Oníkálukú á sọ tiẹ̀, àwọn èèyàn á kà bòròbòrò torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. À kódà ibi tí òkú Mohbad gan bá wà, etí tiẹ̀ etí àmà nà pé yes, àwọn kan ṣiṣẹ́ lé lórí ikú òun. Torí ìdí náà, bí mo ṣe ń ṣe bí ẹni dágbére fún tèèní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, gbogbo ẹ̀yin alẹ́nulọ́rọ̀, ẹ jẹ́ ká jígìrì sí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin akẹgbẹ́ wa tá jọ wà lẹ́nu iṣẹ́ yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká mẹ́lò báyìí, ká máa ṣe kí ni, ká dẹ́ngẹ́ pó, ká máa wo ibi tọ́rọ̀ náà ń lọ. Àwọn ìròyìn tó bá ń jáde lórí ẹ̀, á máa gbé sí yín létí, á máa fi tó yín létí níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ti ẹni tó sọ pé òun bí ọmọ fún Mohbad yìí, ẹ kó ojú lọ́nà ètò wa tó ń bọ̀ lára àkọ́tà máa pẹ̀kẹ́lù nìyẹn. Bí ọ̀rọ̀ Mohbad bá ṣì ń lọ, á sì máa mẹ́nu bà. Báwọn ìròyìn míì bá tún jẹ lágbo ṣe, á tún máa mẹ́nu bà náà. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ arábìnrin tó ní òun bímọ fún Mohbad yìí, ṣé lótìtọ́ àti lódodo ni? Ṣé ọmọ Mohbad, ṣé méjì wà lọmọ Mohbad ni? Ṣé alákọ̀ọ́kọ́ tí Wùmí bí fún, ṣé lóòótọ́ ni Mohbad? Ẹ kú ojú lọ́nà ètò wa tó kàn. Níbí ni màá ti máa ṣẹ́wélé fún ti àárọ̀, fún ti àkókò yìí, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí a lè sọ tán. Mo ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyìn. Nọ́ọ̀sì yẹn wọ́n ti mú afurasí ni, wọ́n sì ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ta ló sọ pé kò fún ní injection? Kí ni nǹkan, kí ló dé tó fi ṣe fún ní injection? Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lébẹ̀, ẹ ká fi díbẹ̀ lásìkò yìí láti fún iléeṣẹ́ ọlọ́pàá láàyè. Mo jẹ́rìí iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, wọ́n ṣèlérí fún wa ní, wọ́n ṣèlérí fún gbogbo àwa gbajúgbajà òṣèré tó fi mọ́ ẹni tó léwájú. Mo kí yín o, mo kí Ìyábọ̀ Òjó, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ ṣé tí ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí, tí ẹ jẹ́ kó kú sọ́nà bí èéfín. Ẹ jẹ́ ká mẹ́nu bẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Oníyàn ṣe wọn ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o, torí ọ̀rọ̀ yìí àtúbà débì kan lónìí. Màá fi yín lẹ̀ pẹ̀lú orin ibi tí Mohbad ti sọ, tó ti sọ nípa life ẹ̀, "It's like retire me." Ibẹ̀ ló ó yẹ òyìnbá dára ká ṣe àkíyèsí orin yẹn nígbà tó kọ, nígbà tó wà lókè erùpẹ̀. Ṣùgbọ́n àwa kò rò pé ó fi ń dá wa nínú dùn ni, ó fi entertain wa ni, ó fi ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n orin yẹn ó nítumọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin gbajúgbajà olórin tàkásùfẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tá a lè fọwọ́ yẹpẹrẹ mú. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ̀ngbọ̀n fi kan sí, àwọn tó wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń dùn, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wọ̀ ní bàjẹ́. Ọwọ́ tó ṣẹ̀gùn sí ló máa jẹ ọbẹ̀ rẹ̀ láṣẹ ọba mi aláwòrán bí. Ẹ dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá ti múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wá bá wa dòwò pọ̀ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rèé bó ṣe yẹ kó rí. Ètò tòní lórí ọ̀rọ̀ Mohbad, bí gbogbo ìròyìn ṣe jọ lọ́tún lọ́sì, ẹ̀yin fẹ́ bá wa dá sí ni, ẹ fi àtẹ̀jíṣẹ́ tí yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lọ́sẹ̀ tó kọjá. Gbogbo ẹ̀ mo kú kà, gbogbo ẹ̀ ni mo kú kà, gbogbo ẹ̀ la rí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe fi ọgbọ́n àti òye bá wa dá sí ọ̀rọ̀ yìí. Afárá tómi tún ṣí lónìí, ó tún lọ, kì í ṣe fún tikú, kì í ṣe fún tààrùn. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọkùn sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dáhùn lóhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́. Mo ní ìtẹnu yín bàbá ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní í ṣe. Èmi á máa sọ ní gbogbo ìgbà wípé máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ́rí yẹn kò pin síbì kan. Má fàyè láfàjù kó má bàa já mọ́ ẹ lọ́wọ́. Títí dìgbà míì tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Ògódé ẹ̀mí pin kò ní jẹ́ ìpín wa o. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní kábàámọ̀ lórí ọmọ o. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ pẹ̀lú orin ìtàn ìgbésí ayé Mohbad yìí tó kọ nígbà ayé rẹ̀. Títí dìgbà míì, ire o, ire kàbìtì.
This kind life would tire me. Daddy no get salary. 10 years I no see mommy. I no see mama for 10 years so. Step on I no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy got the money. Make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only thing I fit do is to be a Jew. This kind life will tire me. Ẹ̀yin lọ́lọ́kọ̀ yìí wá mi lọ. Èṣù biribiri.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní ẹ mo tún gbé tuntun.